QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio wọ́n ṣe bẹbẹ kárí ayé, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé bí ó bá ṣe ń lọ òun náà la ṣe máa ń já yín síta dẹ̀ máa fi ń tó yín létí. Ṣé ẹ mọ̀ pé tá a bá ṣe ọ̀pọ̀lọpọ̀ ètò látàárọ̀, gbogbo ètò tá a bá gbé jáde lójúmọ́, ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tó bá di lọ́wọ́ alẹ́ ìlà máa ń béèrè lọ́wọ́ ẹ̀yin yẹn pé kí nìkan tẹ́ rí sí àwọn ètò tá a ti ṣe látàárọ̀? Ìgbà míì gan wà tó jẹ́ pé gbogbo eléyìí tá a bá ti ṣe lánàá mọ́ tìjẹta gan gbà míì ẹ lè dá sí kókè o lórí nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Òun lọ́pọ̀lọpọ̀ àwọn yẹn ṣe máa ń fi voice note tí wọ́n ránṣẹ́ sí wa. Voice note yẹn náà la bá wá ń play. Nǹkan tá a máa ń ṣe ní abala people's opinion òun ni pé lórí àwọn ètò tá a ti ṣe sẹ́yìn, ó lè jẹ́ lánàá, ó lè jẹ́ lénìí, ẹ máa fi voice note yín ṣọwọ́ sí wa, ẹ sọ nǹkan tó jẹ́ èrò ọkàn yín síbẹ̀. Ṣùgbọ́n tẹ bá ti sọ lórí ètò, àwa máa wá play ẹ̀ jáde. Tá a bá ti play ẹ̀ jáde, òun ni gbogbo àwọn èèyàn fi máa understand pé èrò ọkàn tiyín lórí nǹkan tí à ń gbé yẹ̀wò yẹn. Wọ́n á ti mọ̀ pé èrò ọkàn tiyín òun náà lẹ́sọ̀ yẹn. Àwọn èèyàn tó ti wá kó voice note tí wọ́n jọ rẹpẹtẹ, ó dẹ̀ ti tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ wòlíì Ṣolóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Ṣẹ́rí wòlíì yẹn, gbogbo àwọn tí ó ń fún wọn ní prayer point, wọ́n ládùúgbò máa ń gbà lórí òkè yẹn, torí pé wòlíì yẹn, orí òkè nìkan ni wòlíì Ṣolóyè Táíwò, orí òkè nìkan làwọn máa ń gbé tiwọn. Prayer ni wọ́n dẹ̀ máa ń ṣe ń bẹ̀. Tábà wá rẹ́nikẹ́ni tó ní the prayer, tó ní prayer point àbí prayer request tó fẹ́ fi ránṣẹ́ pé kán bóun pray lé lórí lórí òkè, tí wọ́n bá ti pray fún wa tán ní ìṣẹ́jú kan, ẹ̀rí pé wọ́n máa pe fóònù nọ́mbà wọn lọ́wọ́ ẹ̀yìn. Tẹ́ bá gbọ́ nọ́mbà yẹn, tẹ́ bá tún gbọ́ dáadáa, èmi náà tún pè fún yín, màá tún pè fún yín. But gbogbo àwọn tó ń pè wọ́n náà jẹ́ kí n mọ̀ pé àdúrà ń gbà lórí òkè yẹn. Ẹ̀yin náà pè wọ́n, ẹ fún prayer point, ẹ fún wọn prayer request, kẹ́ ẹni kan gbàdúrà fún yín. Ẹ rí pé rere lólúwa. Ẹ kú kalẹ̀.
Pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed.
Tó bó ti jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà wòlíì dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà wọn pè fún yín: +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 70 25 47 54 27. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ ká lọ lórí àwọn voice note eléyìí tí a ti kó wá fún tọjọ́ tòní, ká ṣe pápápá, ká má gbára wa lásìkò. A dẹ̀ máa ń mú láti apá ibi tí ó ti lápẹ̀rẹ̀. Yes, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti apá bíbá yìí. People's Opinion pẹ̀lú Quadri Hamzat àtúntì bẹ̀rẹ̀ náà nìyẹn lálẹ́ yìí o.
Alẹ́ Alhaji Quadri, akó àtàárọ̀, àdẹ̀kù iṣẹ́, àkúṣẹ́, àdẹ̀kù justice for Mohbad. Lágbára Ọlọ́run, àárín ìdájọ́ òdodo. Ṣé rí lórí ọ̀rọ̀ autopsy mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé rí Lagos State Government àti ọlọ́pàá tó wà ní charge case Mohbad yìí, irọ́ ń parọ́ fúnrọ́ ni wọ́n. Wọ́n dẹ̀ ti rí wa bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ máa fi àtàmọ́ wé àtàmọ́ tí time máa fi lọ, tí everybody máa fi die down lórí case yìí ni. Ṣé nígbà tí wọ́n fẹ́ ṣe autopsy fún Timothy gbà ẹ̀, ṣé abroad náà mú sample lọ? Ṣùgbọ́n within Nigeria ni. A tún gbọ́ pé láìpẹ́ náà ni ọmọ kan náà kú sóòtẹ́ tí Alhaji Oríyọmí Hamzat tó wà ní in charge ọ̀nà ṣe autopsy fún yẹn náà ni. Ṣùgbọ́n within Nigeria náà ti ṣe. Ṣé tí wọ́n bá bọ̀ lab ní Lagos State tó fẹ́ fi ṣe forensic àbí kíní, ṣé kò sí ní other state ni? Ṣé Lagos State nìkan ló ti ń ṣe autopsy test ni? Why must they carry it to outside Nigeria, lọ sí USA? Òkóbó kì í bímọ sítòsí. Irọ́ ni wọ́n ń pa. Lagos State Government á máa tì í sọ́lọ́pàá, ọlọ́pàá máa tì í sí Lagos State Government ni. Wọ́n sọ pé táwọn bá dára ríbo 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 ríbo, everybody àgbà, everybody agbẹnudákẹ́ wá gba ilé wọn lọ ni. Ní tí wọ́n ń ṣe sọ́rọ̀ yìí nìyẹn. Gbogbo wọn ní ẹ̀jẹ̀ wà lọ́wọ́ wọn, gbogbo wọn ní ọwọ́ wọn ò mọ́. So kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ti lọ ṣe autopsy ní kíní àbọ̀ gbé sample lọ sí abroad, kò sí nǹkan tó jọ, irọ́ pátápátá gbáà ni. Now wọ́n fún wa 20 weeks àbí 10 weeks, that is approximately 2 months and a half again. Lẹ́yìn tá a ti lo close to 6 months tí ààrẹ jẹ́ tá a romira, ẹ̀ tún ní ká máa lo 2 months and a half again, that is close to 9 months lórí kíni yẹn. Ṣé autopsy gbogbo aráàlú náà fẹ́ ṣe ni? So ìlú tá a wà yẹn, Ọlọ́run nìkan ló máa kó wa yọ, Ọlọ́run nìkan ló máa kó wa yọ. Bí akí military kan tẹ̀sí gbàjọba, ká mọ bí tá à ń lọ. Bọ̀dá bá yẹ ọ military ni kíní ò ní worse to buy now. Democracy is just nonsense, is useless rubbish. Ìmọ̀tara ẹni nìkan kọ́ ẹ̀ǹbẹ́sọ̀ owó sápò ara wọn, òun ló mọ̀. Kò sí kankan gidi tó tẹ́ tó tí wọ́n dá wọlé tó yọrí sí ìrírí. Kọ́ pa mẹ̀kúnnù lẹ́kún, kọ́ sápò ara wọn. Iye títí gbogbo títì ti bàjẹ́, wọn ò rí kankan ṣe sí. Iná kò stable, oúnjẹ gbogbo ẹ̀ wọ́n. Báwo la ṣe fẹ́ live life? Àdẹ́s inú ṣéǹjì peanuts tó ń fún wa inú owó oṣù, à ń yọ tax, à ń yọ anything, gbogbo ẹ̀ ọ̀ jẹ́ ká rí, ọ̀ jẹ́ ká jàǹfààní pé àwọn ọmọ ìlú ni wá. So ẹ wò Aláàjì, ọ̀rọ̀ ìlú yìí bó ṣe ń lọ ó súyàn o. Gẹ́gẹ́ bí wòlíì tó sọ pé ó sọ̀rọ̀ wẹ́ mọ̀ pé Ọlọ́run kò ní léyàn kò tó múyàn. Justice yẹn lágbára Ọlọ́run, Ọlọ́run fúnra ẹ̀ ló máa bá wa wà. Tó jẹ́ àwọn bá ní ká fi gbọ́kànlé àwọn wèrè tá a pè lọ àwọn aṣíwájú àwọn ìjọba wa yìí, wọn lè ṣe kọ́kọ́ o. So ẹ ṣé gan, ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ayé máa ń Hello, Alhaji.
Ìròyìn.
Ẹ kújọ́ mẹ́ta o. Ẹ kú iṣẹ́ ní, ẹ kú àtàárọ̀. Mo kí gbogbo ilé o. Mo kí Jídé Babs, mo kí Ayé Gbẹ̀ngbẹ̀, Ayé Máìtì, àtàdùfẹ́ ilé, gbogbo ilé ni mo kí o. Mo ti send 20,000 something sínú àkáǹtì yín. Mo kí gbogbo ilé o. Mo kí Jídé Babs, mo kí Ayé Gbẹ̀ngbẹ̀, Ayé Máìtì, àtàdùfẹ́ ilé, gbogbo ilé ni mo kí o. Mo ti send 20,000 tó bá fi máa di ìdajì oṣù, ìdajì ọdún yìí, a máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn tó mọ̀ ní mèrè o. Àwọn bẹ́ẹ̀ dèmí ti kọjá, àwọn aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ ṣe. Then bàbá tó wá níjẹta bí àná, gbogbo àná bó ṣe sọ àná ni.
Hello Alhaji. Kí yín o Alhaji, ẹ kú iṣẹ́ o.
Ẹ kú ìnáwó tí kinní tí òṣìṣẹ́ lánàá wọ àtijẹ́ àbíjẹ́ tàbánà. Ẹ kú ìnáwó, Olúwa fọpọ̀rọ̀ kú o. Mo kí yín o. Mo kí àwọn ìbejì yín méjèèjì, mo kí àǹtí Àdùfẹ́ o. Ẹ̀yin mẹ́nugún àpọ́nbépo rẹ́ kó bá ó ti kí Ìbàdàn lánàá, kó tó bá wa kí Ìjẹ̀ṣà o. Ìbàdàn lọ́kọ mi o. US ni mo wà o. Mi ò kì í rí ìgbà tí n bá fẹ́ fi pè mi ń wọlé torí bẹ́ẹ̀ máa ń ṣe people's opinion àsẹ́ǹdì tèmi sí people's opinion. Mo kí yín gan ni, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Ọlọ́run á máa bá yín ṣe o, á fún yín ṣe o, Aláàjì àti àwọn èèyàn wa méjèèjì àti Àdùfẹ́, ẹ kú iṣẹ́. Ṣé ẹ rí, èmi ti mọ̀ wípé a máa rí justice, a máa rí. Ọkàn mi balẹ̀ pé a máa rí, torí ọmọ yẹn ò kì í sọ ọmọ lásán, a máa rí. Ẹ wo ti Timothy tá a rò pé tí ó kú sí Ifẹ̀, tá a rò pé kò ní ṣeé ṣe láti November 2001, November 6 kan ti ń wá kiri kan tó wá rí, wọ́n tó gbé jáde níbi November 10, 11 tí brọ́dà yín Oríyọmí Hamzat, ojú ẹ̀ rí mẹ́ẹ̀ torí yẹn lówó bí sáàn 6, àwọn yẹn ń gà, wọ́n ti rú òótọ́ ọ̀rọ̀ pé ebe owó ẹ̀yin lẹ pa pípù yìí, wọ́n wá ń gà, wọ́n ń gà, tó bá tún change wọn méjì méjì ló máa appear, á tún change wọn, á tún change wọn. Ọ̀pọ̀ náà Ọlọ́run òun gbá ẹ̀bí fún aláre, kò gbá àrè fún ẹlẹ́bi, ó jẹ̀bi gbẹ̀yìn ni, ó dẹ̀ bá rẹ̀ níbi tí ò dáa. Ìyá Mohbad ti balẹ̀ jẹ́ torí àgbàlagbà ni ìyá Timothy. Ó dẹ̀ ń sọ wípé òun ti fẹ́ kú, òun ò rí kú, ṣùgbọ́n kí bá òun ṣèdájọ́ ẹni tó pa ọmọ òun, kóun gbọ́ ìdájọ́. Ṣe rí ìyá Mohbad Abọ́sẹ̀dé tó ń pè ní ìyá Mohbad yẹn, ojú kòkòrò ló kó bá a. Ìyẹn ti mọ̀ pé ó rìn dín tòótọ́, ojú kòkòrò náà wàá tún kó bá a. Olè olè ojú ọmọ òdìndí ìlú náà bá gbé fún ẹ tó ti róòtọ́ ọ̀rọ̀ tó ń ṣe rádaràdà. Ọmọ ò jẹ́ ó gbádùn, kò jẹ́ ó gbádùn kọ́bọ̀ pé ìyá ẹ̀ ó bá ń fà á ni. Bí babaláwo wà jíṣẹ́ bó jíṣẹ́, àti mọ̀ wípé ìdájọ́ ń bọ̀, torí kì í sí ọmọ lásán, ìdájọ́ ń bọ̀, ìdájọ́ náà ló ti dé tán yìí o. Hello Alhaji, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o. Olúwa máa bá yín ṣe, Ọlọ́run máa bá yín ṣe, àṣeyọrí la máa ṣe o. A máa gbàdájọ́. Justice for Mohbad, ó ti real, ó real o. Àbọ̀sẹ̀dé yẹn orí ẹ̀ ti burú. Tán bá ń sọ pé lórí burúkú ìyádà, ó yẹ kó máa jáde ni. Àgbẹ̀ tó ń kọ wákà ó gbọ́mọ lọ́wọ́. Wọ́n ti lọ bọ́ Wùmí ti lọ mú rí ọba Elégùṣì, wọ́n ti ríra wọn, ìyẹn ti sọ wípé kó má wọrí mílíọ̀nù. Àwọn Sam Larry Elégùṣì yẹn, wọ́n ti rí ìyá Mohbad lẹ́yìn, wọ́n ti fún lẹ́, wọ́n ti sọ pé iye tó bá máa gbà ni. Nígbà téèyàn jáde tó gbẹnu sọ̀bọ̀lọ̀, tẹnu ẹ̀ dàbí ẹnu pẹ́pẹ́yẹ, tó ní pé ìbáàjọ́ máa lẹ̀ ẹ́ ti gbà bẹ́ẹ̀, gbà kí ni bẹ́ẹ̀. Ah, obìnrin yẹn ò lè oríire ti kọjá. Gẹ́gẹ́ báwọn àwọn èèyàn wa ṣe ń sọ̀rọ̀, wọ́n ti mọ̀ wípé nǹkan máa lọ fún jail, toró wà lára àwọn tó pọ̀ ọmọ ẹ̀, ó wà ń bẹ̀ because of money. Ó rìn dín, wọ́n fi lọ́, ó ti dá sí i. Irú ẹ̀ náà ni àdúrà, ó ti níye tán fẹ́ fàdúrà náà dàrúsà gbogbo wọn bẹ́ẹ̀ yẹn náà ṣe mọ nǹkan tán, gbogbo wọn ló ń lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n náà máa kú sí, tàbí èmi wọn máa yẹgi mọ́ ni, bóyá kò ní lò ju 6 months lọ lẹ́wọ̀n tá a fi yẹgi fún. Kí ló le tó yẹn?
Abiyamọ kó ọ̀rọ̀ ọmọ. Ah, olórí burúkú ni woman yìí o. Olórí burúkú gbáà ni. Olórí burúkú ìyá somebody kó máa bá yí. Ó ì máa kà níta gbangba tó máa kà pé òun ti dáná àwọn Wùmí ló kó bò. Ah, èmi ò rírú ẹ̀ rí o. Ẹ kú iṣẹ́ Aláàjì. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kú iṣẹ́ o. Ẹ̀yin kan ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀, ó yé wa yéké. Bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé, ọpọlọ yóò ní dàrú o. Aláàjì, ẹ ṣé, ẹ kú iṣẹ́ o. Àdúpẹ́ o. Ọlọ́run á máa fún yín ṣe o. Àṣeyọrí lẹ máa ṣe o. Inshallah o, ó ti rí bẹ́ẹ̀ o. Ẹ ṣé gan-an. Ẹ bá ká Àdùfẹ́ o. Ẹ bá ké Baptist o. Àbí kí náà ti máa ń pe orúkọ wọn. Àwọn ìbejì yín méjèèjì. Ẹ bá wa kí wọn o. People's Opinion la máa ń ráyè sí o. Bàbá pèpè pa ń wọlé. Ẹ bá ń bẹ̀rẹ̀ program. Ẹ ṣé gan-an ni o.
Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́.
Ẹ káàsán sà.
Ká polówó ọjà.
Ẹ káàsán ẹ ọkọ ayé bọ̀bọ̀. Hello, ẹ káàsán Alhaji. Ẹ káàsán sà. Ẹ káàsán ẹ ọkọ ayé bọ̀bọ̀. Ẹ káàsán DJ Babs J. And ẹ káàsán àǹtí Àdùfẹ́. Mo ṣe gbọ́ presentation yín lórí Wùmí wípé àwọn tí mi ti ń padà lẹ́yìn ẹ̀. It's báwo mo ṣe fẹ́ sọ òyìnbó yẹn, mi ì fẹ́ sọ òyìnbó tó máa di pé á tún mú ẹjọ́ lẹ́sẹ̀ dání sà. But ibo ni mò ń lọ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni wípé I'm really glad wípé mi ò gbàdúrà ibi fún o, but I'm glad pé àwọn dìdìrìn, àwọn òpònú amukumẹ́kọ̀ọ́, mo mọ̀ pé tí ní ká má ṣe pé o, mi ì ṣe pé mo kàn ń fi ọ̀rọ̀ wọ́rọ̀ ni o, tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn. You could see obviously pé this thing is black, but you are standing and be doing pé ah, no, funfun ni bó ṣe ń pè fún yín. I'm glad pé ojú wọn ti ń là díẹ̀díẹ̀, á dẹ̀ là tán ni lágbára Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé yes, Ọlọ́run gbèjà rẹ̀, despite the fact pé yes, Ọlọ́run ló ń gbèjà rẹ̀ bí màá ṣe put ẹ̀ nìyẹn. Just to analyse what you just said, because mi tẹ̀ tí gbọ́ full program tán, but just to chip in what drops in my mind, ọ̀rọ̀ ẹ̀ ó dàbí ìgbà tẹ́ ló ń gbọ́mọ ṣépè, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ story tí Solomon tó dá ẹjọ́ láàrin ìyá méjì àtọmọ, tí ìyá kejì sọ pé kán pín ọmọ sí méjì nígbà ọgbà. Who does that? Abiyamọ wo ló ṣerú ẹ̀ rí? Ìyá wo ló ṣerú ẹ̀ rí? Ìyá tí ò bá ń ṣe ìyá gidi, tó jẹ́ pé abiagba tí ò mọ iyì ọmọ, òun ló máa máa gbé ọmọ ṣépè nílé ayé, even àárọ̀, ọ̀sán, alẹ́ ni òun ló máa máa gbé ọmọ ṣépè. Gbogbo ìyá tí mo mọ̀, àdúrà ló máa ń ṣe fún ọmọ. Kódà kọ́mọ yẹn máa go the left right, kó máa go on the left side of his or her life, àdúrà ló ṣe máa máa ṣe pé àdá àdá. Òun wá ń gbé ọmọ ṣépè. Wùmí ò ń ṣe abiyamọ. Ọlọ́run kàn fi Liam, ó fi ṣe sábàbí oore ọ̀fẹ́ sílé ayé ẹ̀ ni. Kò dẹ̀ mọ àǹfààní tó ní. Tó bá mọ̀ ni, gbogbo nǹkan tó dánwò àti beginning ọ̀rọ̀ tí wàhálà Mohbad ẹ̀ ti bẹ̀rẹ̀ ló yẹ kó ti pariwo síta pé à kò òun ò mọ̀ọ́mọ̀ o. Tó bá jẹ́ pé òun ni, tó bá dẹ̀ ń ṣe òun, speak out. That's all we are just asking. What happened to the life of this boy? What happened? Ẹ wo Alhaji, ẹ jẹ́ n fún àwọn others in the audience so that they can chip in their own part too. But I'm so sorry, I'm so sorry. When they are calling mothers, when they are calling blessed mothers, Wunmi should never bring out her head. Mba, you should never bring out her head and say òun náà dúró gẹ́gẹ́ bí ìyá. Ọlọ́run kàn fi Liam ṣe sábà bí orí ọ̀fẹ́ fún ilé ayé ni. And I'm very sorry. I'm really, really sorry. I I think everything in her life has been a dent that she has had, that she never had what is called a family love from the day of her life. Torí history tá à ń gbọ́, ṣé ó ní family love ni? Àtìgbà wo ló ti wà lórí ìrìn? Àtìgbà wo ló ti bẹ̀rẹ̀ sí rin street kiri? Kí ló ń bá kiri? Kí ló ń wá kiri? Gbogbo àwa tá a wà lórí ìdúró tá à ń béèrè what is going on, what is happening, all of us have one or two things to chip in now. Ó ṣe pé yes, life is full of roses or spoon, silver or spoon ní abálẹ̀gbà tó bí wa. Ẹlòmíì ọmọ àtàpàtà dìde ni wá now, but we don't look at it and say no, we want to start living the kind of life she does. But there is still room for change if she wants to. All we are just asking is tell us what happened, or you do the DNA. From there we know what is next. Ẹ ṣeun gan sir.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà.
Hello, Alhaji Quadri Hamzat, ẹ kú iṣẹ́ o, ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ kú gbogbo ìgbà wa o. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ Wùmí àti ìyá eléyìí tó pera ẹ̀ ní ìyá Mohbad. Olórí burúkú méjì làwọn, olórí burúkú méjì ni wọ́n, àwọn méjèèjì tán jọ bára pàdé, àní ìyá Wùmí àti ìyá Mohbad. Wùmí àti ìyá Mohbad, olórí burúkú méjì ni wọ́n tán jọ bára pàdé. Bó ṣe rí nìyẹn. Ìyá Mohbad ó tún gbọ́mọ dání, ó tó kọrin. Ṣé etí inú obìnrin tiẹ̀ ti fọ́ níná? Etí inú ẹ ti fọ́, kò gbọ́ràn, kò gbọ́ gbogbo nǹkan tó ń lọ lórí Facebook. Wùmí náà tó ń dárúkọ pé àwọn kan ló pa ọkọ òun, pé àwọn Naira Marley àti Sam Larry ló pa ọkọ òun. Ẹjọ́, ṣé Sam Larry àti Naira Marley, ṣé wọ́n datẹ́gùn wọlé kán wá pa ọkọ ẹ̀ ni? Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn ló pa ọkọ ẹ̀, ṣé àwọn fúnra wọn ló wá sílé yẹn tán wá pa ọkọ ẹ̀ ń? Ṣé àwọn fúnra wọn ló wá sílé? Ṣé wọ́n datẹ́gùn wá pa ni? Ìgbà tó bá pẹ́ tí gbó ti ń fa gbùrù lọ̀rọ̀ Wùmí, gbùrù gbùrù á fa gbó. Wọ́n sì máa jẹ́wọ́ ara wọn nígbà bá ti yá. Orin tó kọ fún ìyá Mohbad ní tiẹ̀ ni pé ní àtọ̀rà mi jẹ́, ní àṣàṣe dànù, ní abá tára mi tì ó, ní agbóògùn ti rà mí. Ìyá Mohbad, àṣedànù ló ń ṣe lórí àwọn ọmọ tó bí tí ò mọ̀. Ó ti fúnra ẹ̀kọ́rin fúnra ẹ̀kọ́ àṣedànù, torí òbí tó bá fẹ́ gbóúnjẹ ọmọ kò lè máa wúrú wá sí ìyá Mohbad tó ń wù yìí. Ó ti fúnra ìgbéra ìṣe pé kò tó ń jẹ ọmọ kankan tó máa jẹ. Bó ṣe rí nìyẹn. Lórí ọ̀rọ̀ kíní àyẹ̀wò tán ni wọ́n ṣe fún Mohbad, èmi ò bá mọ hospital bí tán ni wọ́n gbé lọ ní Amẹ́ríkà o, torí wọ́n dárúkọ bẹ̀ ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńgbà tó ń pe bóyá IG police ní lọ́jọ́ ń sọ̀rọ̀ àbí commissioner of police ní tiẹ̀ mọ́ mi tẹ̀mẹ́lẹ̀ tó jẹ́ nínú àwọn méjèèjì, bóyá MMS náà ní hospital bẹ̀ ń jẹ́ l'Amẹ́ríkà. Nígbà tó bá fogún ọdún pilẹ̀ ṣe wèrè, màá mọ̀ gbà tí gbogbo wọn máa jọ jájà. Tán bá tàn ara wọn náà tàn, kì í ṣe ọmọ Nàìjíríà náà tàn. Wọ́n ní Sanwó-Olú ti mówó lẹ̀, Sanwó-Olú ti mówó lẹ̀. Oṣù ó ti lọ sóṣù 6 báyìí tọ́mọ yẹn ti kú, tó ti lọ wú òkú Mohbad jáde, tó ti wà lórí pé wọ́n fẹ́ lọ ṣàyẹ̀wò. Ṣé láti ìgbà tí Sanwó-Olú ti mówó lẹ̀ báyìí, ṣé ọ́pṣọ́sì yẹn ò ṣeé ṣe kátẹ̀ tó sọ pé ọ̀bọ ń gbọ́ ọ̀bẹ ọgọ́ pẹ̀lú ọ̀rọ̀ àwọn méjèèjì àti Sanwó-Olú àtàwọn ọlọ́pàá tọ́ ní wọ́n Sanwó-Olú tó lòun fún àwọn ọlọ́pàá lówó, wọ́n jọ tara wọn ń jẹ ni, ara wọn náà tàn, kì í ṣàwa ọmọ ìlú. Bàbá yá, àṣírí gbogbo wọn máa tú, àṣírí ìkà oníbò. Mohbad dẹ̀ máa lé wọn, ó máa lé wọn ni, òkú Mohbad máa lé wọn ni. Lágbára ló a máa rí ìdájọ́ òdodo. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan sọ, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ, ó ní ìyá Mohbad Ó lóun ló ta wọn, ó lóun ló ta Mohbad fáwọn tó pa á. Ó ní ìyá Mohbad ló ta Mohbad fáwọn tó pa á. Abiyamọ olórí burúkú, abiyamọ rádaràda, abiyamọ rédèrèdè tó torí bí àpólà igi. Ẹni tó jẹ́ pé òṣùkà ọmọ kò ní bọ́ sàkàtà ẹ̀ mọ́. Bọ́ọ̀rọ̀ ìyá tí Mohbad ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ Wùmí ní tiẹ̀, ọ̀rọ̀ Wùmí kó sì wú kó máa sá, òkú Mohbad máa máa lé kiri ni. Òkú Mohbad ó máa máa lé láàárọ̀, á lé lọ́sàn-án, á lé lálẹ́, á lé lóru. Òkú Mohbad ò ní jẹ́ kó ní gbádùn. Kò sí kankan tó máa ṣe ọmọ Liam yẹn, ṣùgbọ́n nǹkan tá à ń sọ fún ni pé kó lọ gbọ́mọ fọ́lọ́mọ, kì í ṣe Mohbad ló lọ́mọ. Kò síbi kankan tọmọ yẹn fi jọ Mohbad. Ṣé ẹnu ni ká sọ ni? Ṣé ojú ni ká sọ ni? Ṣé imú ni ká sọ ni? Ṣé etí ni ká sọ ni? Àbí ṣé dúdú ni ká sọ ni? Kò síbi kankan tó fi jọ Mohbad. Ẹ wo Mohbad àti bàbá ẹ̀ nígbà tán gbé Mohbad àti bàbá ẹ̀ síra. Mohbad mà ti fi fèsì, ó mà fi jọ bàbá ẹ̀, ó mà fi gíga, ó mà fi jọ bàbá ẹ̀. Àmàríbì kankan tí Liam fi jọ Mohbad. Kí Wùmí kó lọ gbọ́mọ fọ́lọ́mọ òní gbogbo nǹkan tó ń sọ. Àdẹ̀fẹ́ rí ìdájọ́ òdodo, kó dẹ̀ jẹ́wọ́. Òun ló dúró bí iṣan ọrùn fún Mohbad, òun ló dúró gẹ́gẹ́ bí pápáǹtì téèyàn wọ̀ sí ìsàlẹ̀ aṣọ fún Mohbad. Kò lè sọ pé òun mọ ikú tó pa ọkọ òun, kó jáde síta kó jẹ́wọ́, kó jẹ́wọ́. Eléyìí náà tàbúrò ìyá Mohbad dẹ̀ sọ, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó kàn tiẹ̀ sì jáde wá sọ̀rọ̀. Bẹ̀tẹ̀ eléyìí tó sọ fún Dàrósà yẹn, àgbà wọlé. Dàrósà kò lè sọ pé òun ò mọ ikú tó pa Mohbad, torí gbogbo wọn ló jọ wà ń bẹ̀. Tí gbogbo wọn kan jáde síta kan wá jẹ́wọ́, òun nìkan tí gbogbo ayé béèrè lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ máa jáde, wọ́n máa kàgbẹ̀yìn ayé wọn ni. Bó ṣe rí nìyẹn Aláàjì. Mo tún sọ ilé, mo dúró ná. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀ o àti DJ Barjé àti Àdùfẹ́ Akéwì pé wọ́n kú iṣẹ́ takuntakun o. Lágbára Ọlọ́run, wọn ní kúkú òjijì o. Ẹ̀yin náà ọ̀gá wọn, ẹ̀ ní kúkú òjijì o. Lágbára Ọlọ́run, ẹ máa bẹ́sẹ̀ yín kòkè o. Iléeṣẹ́ yẹn á tòbọ̀ máa gbèrú sí ni lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ rìn lókè, plane yín ò ní jábọ̀ o. Bẹ́ẹ̀ wọ train yín ò ní forí sọgi lágbára Ọlọ́run. Train yín ò ní já. Bẹ́ẹ̀ wọ mọ́tò, mọ́tò yín ò ní forí sọgi o. Ẹ̀ ní ní accident lágbára Ọlọ́run. Iléeṣẹ́ yín náà ò dẹ̀ ní jóná o. Ẹ ṣé o, ó dìgbà kan náà, ó dàbọ̀.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ẹ̀yin olólùfẹ́ wa, ìyókù máa di lọ́la lágbára Ọlọ́run. Ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ gbọ́ voice note yín, nǹkan méjì ló ṣẹlẹ̀. Ìsídà kó jẹ́ pé voice note ẹ send bóyá ó ju 5 minutes lọ, tàbí kó jẹ́ wípé voice note yín kò tètè wọlé, bóyá ẹ pẹ́ kẹ́ tó send ẹ̀. Nǹkan méjì tó lè fa kẹ́ má gbọ́ voice note yín nìyẹn. Ẹ tẹ́ bá fẹ́ send voice note yín, ó kéré tán 30 minutes before the program, one hour before the program, or tẹ́ bá tiẹ̀ lè send ẹ̀ early. So ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Tó a jẹ́ pé ká máa pàdé ní ọ̀la lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ó dàrú.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò Jàǹbá kan. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.